Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end, my people. Na different thing na dey happen, my people. No be small thing, my people. Una know say as the news dey hot hot, na so I dey carry am come here to come share am together with una. Alright, my people, make we go watch the video, make una see wetin really dey happen for inside the video, my people.
Wọn ò fẹ́ ká mọrú èèyàn tá a ti jẹ́, wọn ò fẹ́ ká mọ bí tá a ti sàn wá bí omi àmù. Òun lẹ ṣe rí wípé tẹ́ ẹ bá lọ sí ilẹ̀ Yorùbá yẹn, wọ́n ti pa history rẹ̀. Wọn ò jẹ́ kẹ́ ẹ mọ history yín mọ́, wọ́n ti parẹ́. Èdè yín gan, wọn ò jẹ́ kẹ́ ẹ lè sọ. Ẹ̀sìn ẹlẹ́sìn ní ilẹ̀ Yorùbá, àsìn ẹ̀sìn àwọn baba ńlá wa, a sọ èdè àwọn baba ńlá wa, a ṣe àṣà àwọn baba ńlá wa. Ẹ wá ní kíyà má máa jẹ wá. Àwọn tó dẹ̀ ń ṣe kinní yìí fún wa, wọ́n ti study àwọn baba ńlá, torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ lórí àwọn kan, lórí àwọn kan tí wọ́n máa wá sọ wípé ìgbà iná máa fi ń dáṣà wípé ogun òjàjà kó ja Yorùbá rí lórí àwọn ṣe rí àṣà yẹn ní orí àwọn baba ńlá wa yẹn ni kinní yẹn ló ti make sense. Kí ni mo wí? Nítorí wípé àwọn baba ńlá wa lásìkò tiwọn nígbà yẹn, àwọn ṣe bóyá kan ṣe ṣe, àwọn ò lo ọlọ́run àjòjì. Àwọn ń gbé tutù, wọ́n ń ṣe ètùtù lásìkò tó yẹ kán ṣe ètùtù, wọ́n rúbọ lásìkò tó yẹ kán rúbọ, wọn ò fi ẹnu èké pe Ifá, wọn ò pe Ifá lékè, wọn ò pe Ifá lọ́dàlẹ̀. Wọ́n ń ṣe bó yẹ kán ṣe ṣe, wọ́n ń ṣiṣẹ́ fún Elédùmarè lásìkò tiwọn. Àwọn ò lo ọlọ́run àjòjì, ó ní ò jẹ́ kí ogun borí wọn nígbà yẹn. Ó yá, ẹ jẹ́ kí èmi àti ìwọ jẹ́ ká jọ wá wo àsìkò yìí, lásìkò tí a ti tẹ̀lé ọlọ́run àjòjì yìí. Ní àsìkò àwọn baba ńlá wa, wọn kì í pa wá nípakúpa báyìí o. Ọmọ aládé ni wá. Ẹ jẹ́ ká wá wo ní àtìgbà tí a ti wá fi ọlọ́run àjòjì tá a ti wá fi sọ́lé yìí, tí ó jẹ́ pé ọlọ́run àjòjì ló ń bá wa sọ ilé wa yìí. Ẹ wò bọ́n ṣe ń pa wá nípakúpa. Wọ́n wá mú agbára àwọn baba ńlá yín, wọ́n wá yọ sẹ́yìn. Wọ́n gbé àṣà àti ìṣe àwọn baba ńlá yín, wọ́n wá yọ sẹ́yìn. Wọ́n wá gbé àṣà aláṣà, wọ́n wá gbé borí onílé. Irú ìlú bẹ́ẹ̀ ò kì í rójú, irú ìlú bẹ́ẹ̀ ò kì í ráyè. Gbogbo ìlú tó pọ́n àṣà àti ìṣe àwọn baba ńlá wọn tí wọ́n pọ́n lé lọ́jọ́ tèní, òkè lókè náà wà. Ẹ wo àwọn China tó jẹ́ wípé ẹ̀sìn àbáláyé tiwọn ni wọ́n ń sìn. Kò sí àwọn Chinese wọ̀nwọ̀n yẹn, tẹ́ ẹ bá lọ sí àwọn ṣọ́ọ̀bù wọn, bóyá ẹ fẹ́ lọ ra oúnjẹ, kẹ́ ẹ tó wọnú ṣọ́ọ̀bù wọn, ẹ máa bá ère wọn tí wọ́n gbé síbẹ̀. Àwọn nǹkan àwọn baba ńlá wa, àwọn baba ńlá tí wọ́n nìyẹn. Báwa náà ṣe ní àwọn ère Ṣàngó, ère Èṣù, ère Ọya, ère Ọbàtálá, ṣùgbọ́n ẹnu búburú lèmi àti ìwọ fi ń kàn wọ́n. Àwọn China yìí, àwọn pọ́n àṣà àti ìṣe baba ńlá wọn, wọ́n pọ́n lé, òkè lókè náà wà. Ẹ wo àwọn Japan, wọ́n pọ́n àṣà àti ìṣe àwọn baba ńlá wọn lé, òkè lókè ni wọ́n wà. Ẹ wo àwọn India, àwọn pọ́n àṣà àti ìṣe àwọn baba ńlá wọn lé, òkè lókè ni wọ́n wà. Àwọn ìlú tí mo dárúkọ yìí, àwọn ò sin Jésù, wọn ò sin Muhammed. Wọ́n tẹ̀lé ìlànà àwọn baba ńlá wọn. Ṣé ẹ rí wípé mí pé ọlọ́run àjòjì kọ́ ni wọ́n ń sìn ní ìlú tiwọn? Ẹ wò bí wọ́n ṣe wà lókèlókè. Ẹ wá wo àwa tí a ti ń sin ọlọ́run àjòjì, ẹ wo bí tá a wà, ẹ̀yìn lẹ́yìn la wà. Òun ni mo fi sọ wípé èmi àti ìwọ, ẹ jẹ́ á sọjí, ẹ má jẹ́ á ronú lókè, ẹ jẹ́ á think deep. Mistake tí àwọn bàbá tó bí wa tí wọ́n ṣe, tí wọ́n gbélé àwa lọ́wọ́, ẹ má jẹ́ káwa náà tún ṣe mistake yẹn, ká tún gbélé àwọn ọmọ tí a bí yìí lọ́wọ́. Ẹ jẹ́ ká kó ẹ̀ṣẹ̀ nǹkan. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká calm down. Jésù tí a ń sọ yìí kì í ṣe colour ẹ̀. Jésù tí ẹ ń pariwo yìí, ó dàbí ancestors àwọn Europeans, àbí? Muhammed tí ẹ ń pariwo yìí, ó dàbí ancestors àwọn Arab. Táwa ni ancestors tí ta ni baba ńlá tí?
Nígbà tí ẹ wá lọ mú àwọn baba ńlá oníbaba ńlá, ọmọ àlè ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọmọ àlè ló máa ń fi ẹnu búburú ló máa fi ń júwe lé bàbá ẹ̀. Ọmọ àlè ló máa ń fi ẹnu búburú kan bàbá ẹ̀. Nígbà tó jẹ́ wípé energy tó yẹ ká máa fi gbàdúrà, energy tó yẹ ká máa fi gbàdúrà fún àwọn baba ńlá wa, energy yẹn, tẹ́ bá lọ church, Jésù ni. Tẹ́ bá lọ sí mosque, Muhammed ni. Àwọn energy yẹn, àwọn Europeans, àwọn Arab lẹ́fùn, ẹ rí bí wọ́n ṣe ń lọ, tó ṣe wà lókè lókè ni. Ẹ wo ìgbà àwọn baba ńlá wa, ẹ wo orú nǹkan táwọn Fúlàní tí wọ́n ń ṣe lórí ilẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n ti ṣe fún àwọn baba ńlá wa rí, àbí? Ṣùgbọ́n míì pé àwọn baba ńlá wa, àwọn rìn ní ìlànà tó yẹ kán rìn, àwọn ní agbára. Kò sí ilé tí ẹ máa dé nígbà yẹn, alágbára ni gbogbo wọn, nítorí pé nǹkan tí wọ́n ti kọ́ láti kékeré ni. Ẹ wo èmi àti ẹ̀yin lásìkò yìí, ẹ wo nǹkan àjòjì tí a kọ́, tó bá di ìgbà ìṣòro, kò kí ń wúlò fún wa. Gbogbo chọ́ọ̀chì tí a lọ, tó jẹ́ pé tán bá ti bí wa láti kékeré, tó bá jẹ́ pé Christian ni wá, wọ́n á fi wá sí ìlànà, a máa máa lọ sí Sunday school, a máa máa kọ́ Bible, a máa máa lọ sí Bible study, a máa fẹ́ nímọ̀ nípa Bible. Tá a bá jẹ́ Muslim, a máa máa lọ sí ilé kéwú, a máa fẹ́ nímọ̀ nípa ilé kéwú àbí nípa Quran. Ẹ wá wo gbogbo nǹkan tá a wá lo time wa fún láti kékeré tá a kọ́, a lọ Bible school, a lọ sílé kéwú, ṣó wá wúlò fún wa lásìkò yìí ni? Ọ̀pọ̀ ò ní understand nǹkan tí mo ń sọ, tí wọ́n máa bú wa ni. Ẹ wo incident tó ṣẹlẹ̀ lọ́wọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ẹ wo bí àwọn agbénipa, ẹ wo bí wọ́n ṣe pa àwọn èèyàn lọ ní ìpakúpa. Ṣèbí Jésù náà lọ sìn, àbí ṣé kìí ṣe Jésù náà lọ sìn ni? Jésù náà lọ sìn, àbí? Jésù tí ò lè gbà yín nínú ilé ẹ̀, inú ilé tẹ́ ẹ sọ pé Jésù ń gbé, tẹ́ ẹ kọ́ fún Jésù, tẹ́ ti máa ń pe Jésù, ẹ nígbàgbọ́ wípé tí ogun bá ń lé yín bọ̀ gan, tẹ́ ẹ bá ti sá wọ inú ilé yẹn, ara yín ti yá, ogun yẹn ò lè lé yín mọ́. Ẹ wá wà nínú chọ́ọ̀chì yẹn, àwọn agbénipa tí wọ́n fi ní èrò tí wọ́n fi rò ó ele ẹ, Jésù yẹn ò dẹ̀ sọ fún pásítọ̀ pé ìjàmbá ń bọ̀, wọ́n fẹ́ wá pa wọ́n. Ṣèbí Jésù ni wọ́n lọ sìn nínú chọ́ọ̀chì yẹn, àbí? Tí wọ́n fi wọbẹ̀, tí wọ́n fi pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Who is fooling who? Jésù yẹn ò gbà yín là. Jésù tí ó gbà yín là nínú ilé ẹ̀ gangan, kí nìyẹn ń kọ́ yín? Tó bá wà nínú ilé ẹ̀ ń sìn, ilé tí wọ́n gangan tó kọ́ fún rẹ ọ̀ ilé tó rent, tó bá fẹ́ sùn lálẹ́, wà ní kí Jésù wá dáàbò bò ẹ́. Àlọ́pọ̀lọ́ àwa Áfíríkà, Jésù tí ò dáàbò bò ẹ́ nínú ilé ẹ̀, àbí inú ilé ẹ̀kọ́ ni wọ́n ti pa àwọn èèyàn yẹn ní lọ́wọ́. Ìyẹn ló máa wá kúnlẹ̀ ní alẹ́ ọlọ́sàn, wà wá kúnlẹ̀ pé kí Jésù wá dáàbò bò ẹ́ nínú ilé tiẹ̀ gangan. Kò lè dáàbò bò ẹ́ ló wá, ṣé òun ló wá máa dáàbò bò ẹ́ nínú ilé tiẹ̀ gangan? Àwọn nǹkan tí a kọ́ láti kékeré yìí, ìwọ tó bá jẹ́ Christian, wàá lọ sí Bible school. Ìwọ tó bá jẹ́ Muslim, wàá lọ sílé kéwú. Gbogbo nǹkan tí a kọ́ ìṣó wá wúlò fún wa ni. Ó yá, ẹ jẹ́ ká jọ wá wò ó. Tó bá wá jẹ́ wípé láti ìgbà tán ti wá bí wa láti kékeré yẹn ni wọ́n ti kọ́ wa ní ìlànà àwọn baba ńlá wa, ẹ jẹ́ ká kàn jọ wò ó. Ẹ má jẹ́ ká rò lókè, ẹ jẹ́ ká jọ digest ẹ̀. Ṣe ti understand? Ṣebí mo ti sọ̀rọ̀ àwọn ti Christian àti Muslim tó yẹ pé wọ́n ti fi gbogbo time wọn, wọ́n fi lọ lé kéwú, wọ́n fi lọ sí Bible school, wọ́n pa wọ́n túẹ́túẹ́ nínú chọ́ọ̀chì, Jésù ò jà fún wọn. Ó yá, wá wo, jẹ́ kí n wá shock ẹ, wá wo agbára àwọn baba ńlá ẹ. Tó bá wá jẹ́ wípé láti kékeré tí wọ́n ti wá bí wa yẹn, àtẹ̀lé ìlànà onílànà, àtẹ̀lé ẹ̀sìn àjòjì ni. Tó bá jẹ́ wípé a ṣe bíi ti ìgbà ìwáṣẹ̀, tó jẹ́ pé láti kékeré tí wọ́n bí wa, wọ́n kọ́ wa, school tí a lọ, school Ifá la lọ, a mọ bí wọ́n ṣe ń da Ifá. Ṣe ti understand? Because tó bá jẹ́ wípé a tẹ̀lé ìlànà àwọn baba ńlá wa ni, gbogbo ọmọ káàárọ̀ òjìrè pátápátá ló máa mọ bí wọ́n ṣe ń da Ifá. Nítorí wípé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ọmọ káàárọ̀ òjìrè ló mọ bó ṣe ń ka Bible.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ọmọ káàárọ̀ òjìrè tó jẹ́ Muslim, tẹ́ bá tó bá ń fọ àyà, tó bá bẹ̀rẹ̀ sí fọ àyà, ìyẹn èdè elédè, èdè tí ń ṣe èdè àwọn baba ńlá wa, ìwọ wá fi ọpọlọ gbé wípé tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ lọ́n ṣe kọ́ wa láti kékeré, gbogbo inú ilé ẹnì kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, gbogbo wa la máa mọ. Tó bá tí ìrìn àjò ayé ẹ tó bá rú ẹ lójú, ò nídìí babaláwo kankan kó lọ bá, ò nídìí bá mi yẹ̀wò kankan kó lọ bá. Ìwọ gangan ló kàn máa gbé ifá, wàá kàn gbé ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ báyìí, wàá béèrè wípé, "Ah, èmi lágbájá ọmọ lágbájá o, ìjáde tí mo fẹ́ jáde lẹ́nu yìí o, ṣé ìjáde, ṣé kí n jáde àbí kí n má jáde?" Fún rẹ ló máa máa béèrè gbogbo kinní, because nǹkan tó ti kọ́ láti kékeré ni. Ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, ó dàbí ìwọ tó kọ́, tó lọ lé kéwú, tó ń fọ àyà, tó lè ka kéwú, o lè ka dànù dànù. Ìwọ tó mọ̀ kò sí orí verse tó mọ̀ nínú Bible, àbí? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà nígbà tó ti bí wa láti kékeré ni wọ́n ti fi ìlànà àwọn baba ńlá wa hàn wá, a ní ní ìṣòro kankan láyé wa. O ò nídìí pásítọ̀ kankan kó lọ máa bá, o ò nídìí babaláwo kankan kó lọ máa bá, o ò nídìí oníṣègùn kankan kó lọ máa bá. Ìwọ gangan wàá jẹ́ babaláwo fúnra ẹ, ìwọ gangan wàá jẹ́ oníṣègùn fúnra ẹ, nítorí wípé nǹkan tó ti kọ́ láti kékeré ni. Ó yá, ẹ jẹ́ kí n wá shock yín. Tó bá wá jẹ́ pé nǹkan tó ti wá kọ́ láti kékeré yẹn, kó wá jẹ́ pé bẹ́ẹ̀ ni gbogbo ilé ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni gbogbo ilé wa ṣe rí. Gbogbo ọmọ Yorùbá pátápátá ló ti mọ bí a ṣe ń já ewé. A máa já ewé lọ́sì, a máa já lọ́tún. Tá a bá jẹ́ pọ̀, àmọ̀ṣẹ́ tó ń ṣe. O lè sí gbẹ́rẹ́ sí ara ẹ kí ìbọn má wọlé, tó bá ṣá ẹ kó má ràn ẹ́. Eléyìí tí gbogbo wa ń wá sórí Facebook, tẹ́ ń wá oògùn bọn, tẹ́ ń wá gbogbo ẹ̀ kiri, wá nǹkan kékeré ló máa jẹ́ lójú ẹ, wàá mọ̀ bó ṣe máa ń fọ àyà yẹn, tó máa ń fọ àyà nínú Kùrá yẹn, bó ṣe máa ń ka gbogbo verses nínú Báíbù yẹn, bó ṣe máa mọ ewé àti egbò, bó ṣe máa mọ̀ já nìyẹn, bó ṣe máa lè da ọ̀pẹ̀lẹ̀ nìyẹn. Sódà tó bá fẹ́ jáde, tí ìrìn àjò ayé ẹ̀ bá rú ẹ lójú, wàá kàn máa da ọ̀pẹ̀lẹ̀ ni. O ò ní nídìí pásítọ̀ kankan, o ò ní nídìí wòlíì kankan. Ìwọ gangan wàá jẹ́ babaláwo fún rẹ, wàá máa yí ọwọ́ padà fún rẹ, because nǹkan tí a ti fi lé ẹ lọ́wọ́ láti kékeré ni. Ó yẹ jẹ́ kí n wá shock yín. Tó bá wá jẹ́ wípé ìlànà yẹn wá ní gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire, ìlànà yẹn ni gbogbo wa tẹ̀lé ni, ẹ̀dùn náà, ṣé Fúlàní máa máa pa wá nípakúpa ni? Bí mo ṣe sọ yẹn gangan, bó ṣe rí ní ìgbà ìwáṣẹ̀ nìyẹn. Kò sínú ilé tí ẹ bá dé, Fúlàní 10 ò lè pa ọmọ Yorùbá ẹyọ kan. Fúlàní 10 kò lè pa ọmọ Yorùbá ẹyọ kan. Ní ìgbà ìwáṣẹ̀ tí ẹ ń pariwo wípé ogun òjàjà kókó Yorùbá lọ rí, bí mo ṣe sọ yẹn gangan, bó ṣe rí ní ìgbà ìwáṣẹ̀ nìyẹn, tó jẹ́ wípé kò sínú ilé tí ẹ bá dé, gbogbo wọn lákọlẹ̀ máa bá wọn, nítorí pé nǹkan tó ti kọ́ láti kékeré ni. Òun làwọn people fi study yín wípé, ah, táwọn people bá ń bá báyìí lọ, ìran yìí ló máa wà lókèlókè. Òun náà ṣe gbé ẹ̀sìn àjòjì wá fún yín, òun náà ṣe fi brainwash yín, because tí ẹ̀sìn àjòjì tí wọn ò bá gbé wá ní, bí mo ṣe sọ̀rọ̀ sẹ́yìn yẹn, gbogbo yín máa jẹ́ alágbára nínú ilé yín. Ṣèbólóyè Sunday Igboho ni gbogbo yín ń pariwo ń sìn, tí yín máa ju ti olóyè Sunday Igboho lọ, nítorí pé nǹkan tẹ̀yìn ti mọ̀ láti kékeré ni, ìlànà tó ti fi ń lé láti kékeré ni. Ẹ wo inú chọ́ọ̀chì yẹn, ìyẹn ní ìlú Ọ̀wọ̀. Tó bá jẹ́ wípé bí mo ṣe sọ yẹn ni wọ́n ti ṣe fún wọn láti kékeré ni, ṣé wọ́n máa pa wọ́n ní ìpakúpa? Wọn ò ní pa wọ́n tú ẹ̀. Ṣèbí lẹ́nu ọjọ́ 3 yìí la gbọ́ àwọn agbénipa wọ́n wọnú church, àwọn ọmọ kéékèèké under age, under 12, wọ́n dẹ̀ rape àwọn ọmọ yẹn níwájú altar. Wọ́n rape àwọn ìyá tó wà ńbẹ̀, wọ́n disvirgin àwọn ọmọ 12 years, ọmọ 13 years nínú church níwájú altar. Jésù ò jà fún wọn. Kí là ń tanra wa fún? Who is fooling who? Mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. Tó bá wá jẹ́ wípé láti kékeré láti wá ṣe bí mo ṣe sọ yẹn, kò sí ilé kan tí ẹ máa wọ̀, gbogbo wọn máa jẹ́ alágbára ni. Kò sí ilé kan tí ẹ máa wọ̀, wọ́n á mọwọ́ yí padà. Bí mo ṣe wà, tí ìrìn àjò ayé mi bá rú mi lójú, màá kàn máa da ifá ni. Bóyá mo fẹ́ travel or mo fẹ́ béèrè nǹkan. Ẹ dúró, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Google tí gbogbo yín máa ń lọ tẹ́ bá fẹ́ béèrè nǹkan lórí Google, gbogbo ẹ̀ náà la máa ń lọ sórí Google. Kí lẹ mọ̀ tán fi ṣe Google yẹn? Ifá náà fi ṣe, Ifá náà fi ṣe.
Wọ́n ti study agbára àwọn baba ńlá yín, wọ́n wá brainwash ṣe ti understand láti gba agbára yẹn kúrò lọ́wọ́ yín. Wọ́n mọ̀ wípé tí àwọn ò bá gba agbára yẹn kúrò lọ́wọ́ yín, wọn ò lè conquer yín láíláí. Nígbà kan ti rí wípé láti bóyá bí 100 years ago síbi some bóyá bí 70, 80 years ago tí wọ́n ti gbé ẹ̀sìn àjòjì wá, tán ti brainwash gbogbo wa, tá a ti kúrò ní ìlànà yẹn, wọ́n ti rí pé ẹ wà powerless. Òní Fúlàní ṣe ń dúnkokò mọ́ yín. Wọ́n ti rí wípé kí ni, ẹ wà powerless, òun náà ṣe ń dúnkokò mọ́ yín. Bí mo ṣe sọ sẹ́yìn yẹn, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ló ṣe rí ní gbogbo nínú ilé kọ̀ọ̀kan, tẹ́ bá ti kan lé kan báyìí ní ilẹ̀ Yorùbá, gbogbo wọn máa wà lákọni, wọn ò bí Fúlàní dà. Tó jẹ́ pé ìwọ fúnra ẹ, o lè mọ bó ṣe máa sín gbẹ́rẹ́ fúnra ẹ. Oògùn àfẹ́ẹ̀rí, gbogbo yẹn máa wà láàrin wa. Ẹ mọ̀ pé wọ́n ti brainwash wa, gbogbo àwọn ọmọ wa gan ò mọ gbogbo orú nǹkan báyìí mọ́. Ṣé Fúlàní máa máa pa wá nípakúpa báyìí ni? Àwọn baba ńlá tiwa, àwọn ò kí ń lo ìbọn. Lásìkò àwọn baba ńlá tiwa, wọn kì í bá ò bá máa gbé ìbọn bọ̀, kò lè wọlé. Bó ṣá wọn, kò lè wọlé. Kí ló fẹ́, kí ló fẹ́, kí ló fẹ́ lò? Ewé àti egbò Elédùmarè ló dá fún wọn, wọ́n dẹ̀ ń lò ó, dẹ̀ ń jẹ́ fún wọn. Wá ìta ń tọra wa, tá a bá tún wá ráwọn tó tún jáde tí wọ́n ń ṣí wa létí. Àwọn míì, yẹrí tí mo fi símú yìí, ó lẹ́lòmíì máa rí àwọn ọ̀rọ̀ tó ń jáde yẹn, kò ní gbọ́. A ní wò ẹ, ó fi yẹrí ìṣètí. Àwọn pásítọ̀ yín tí wọ́n lo yẹrí, tí wọ́n fi yẹrí, tó yẹ pé suit náà máa tó máa tí suit báyìí náà máa dè, kí ni àbáyọrí wọn? Owó tẹ́ ń dá fún wọn, jet náà fi ń ra, wọn ò fi ṣe àwọn ọmọ ìlú láǹfààní. Ẹlòmíì, ọ̀rọ̀ tí a ń sọ yẹn, wọn ò ní gbọ́. Ẹni tó fi yẹrí símú, ṣó o mọ̀ ìdílé tó ti jáde ni? Bóyá ìdílé Ṣàngó, bóyá bẹ́ẹ̀ ló ti jáde, ṣó o mọ̀ ni? Ó mọ̀ wáì tó jẹ́ wípé a kì í tẹ̀lé tòótọ́. Àwọn ọmọ káàárọ̀ òjíire, àwa la ń fi ìyà jẹra wa. Ó yẹ ẹ wá wo gbogbo ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn. Tó bá jẹ́ wípé a wá ṣe bí mo ṣe ní ká ṣe yẹn ni, ṣé a máa bára wa nípò tí a bára wa yìí? Ṣé àwọn Fúlàní á máa dún ramúramù mọ́ wa? Ó mà ṣe o. Màá play audio kan, ẹ jẹ́ á jọ gbé audio yẹn kẹ́ ẹ gbọ́ àwọn èèwọ̀ tí a ti jẹ. Ẹ a ti jẹ èèwọ̀, èèwọ̀ ló ń fi ìyà jẹ wá. Ó dìgbà tí àwọn ọmọ káàárọ̀ òjíire tá a bá tó padà sílé, ká tó kò nínú oko ẹrú. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa. Ṣe rí àwọn tó nílẹ̀ gangan, ẹ wò, wọn ò sí lórí ilẹ̀ yẹn. Ẹ ti fi.
My people, na the video na new watch finish so, my people. Una see wetin happen for inside the video, my people. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that I no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, that's my next video. Bye guys.